الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين والأنبياء، سيدنا وحبيبنا ومولانا محمد عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبعد، يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت، وأتبع السيئة الحسنة تمحوها، وخالق الناس بخلق حسن. أسأل الله تبارك وتعالى أن يتقبل صلاتنا وقيامنا وركوعنا وسجودنا وتلاوتنا وكل خيراتنا في الحياة وبعد الممات. وبعد. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tí ó ṣe wá ní Muslim. Àtọrọ àlékún kí a ti gẹ̀ fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ náà kó máa ma lórí ànábì nìkan, kó máa lọ bá àwọn ará ilé àtàwọn sàhábà ẹ̀ àti gbogbo àwa mu'mini mu'mina tá ń tẹ̀lé ìlànà ànábì Muhammad sallallahu alayhi wa sallam títí tí ó fi di ọjọ́ tẹ̀mí tí ń bẹ lára wa yìí ò ní ṣàǹfààní mọ́, títí tí ó fi dijọ́ táwọn ọmọ tá a bí àti dúkìá tá a kójọ tí wọ́n ní ní orí kankan tí wọ́n fẹ́ ṣe wá, illa man ata Allaha bi qalbin salim. Àfẹ́ni tó bá padà sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lẹ́mí òdodo. Abẹ́lẹ́wọ̀n balẹ̀ kí ọlá tó bá dijọ́ náà, ọlọ́mọdé àpòfo, ọlọ́mọdé àròfo. Ìwà tá a hù, ọ̀rọ̀ tá a sọ, ìṣesí tá a ṣe tá a fi padà wá gúnlẹ̀ síbi tí ò fo, ọlọ́mọdé ọ̀rọ̀ kálukú wa lọ́rùn. Wala la ilaha illallah. Lẹ́yìn eléyìí, akíra wa ní kíkí tó dáa jùlọ, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ibi tí à ń lọ lónìí, mo fẹ́ bá àwọn méjì sọ̀rọ̀ lónìí. Mo ti sọ fún wa pé útúbà wa nínú Ramadan yìí, Ramadan lecture ni. Àṣekan níjẹ̀jọ́, abẹ́ ṣèkan lónìí. Ṣùgbọ́n kí n tó sọ bí méjèèjì tí mo fẹ́ kọnu ọ̀rọ̀ sílẹ̀ ní ìfún wa, mo kọ́kọ́ fẹ́ bẹ̀ wá. Tí útúbà yìí bá ń lọ, mi ì fẹ́ kẹ́nìkan kan sọ̀rọ̀, mi ì fẹ́ kẹ́nìkan ṣe kàn ṣe ṣéwù, mi ì sì fẹ́ kẹ́nìkan kan ká ṣe awẹ́wà, torí pé ọ̀rọ̀ gidi la fẹ́ bára wa sọ. Ipò tí Islam wà l'Ógbómọ̀ṣọ́ lónìí, ipò tó yẹ kó máa pa gbogbo ẹni tí ó bá ní ọpọlọ lẹ́kún ni. Gbogbo ẹni ọ̀rọ̀ bá yé, èèyàn gbọ́dọ̀ máa dunnú pẹ̀lú bí nǹkan ṣe rí, torí pé ẹ rí i pé ẹ̀sìn wa, ẹ̀sìn tó dáa ni, ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn ẹ̀kọ́ ni, ẹ̀sìn ìmọ̀, ẹ̀sìn òye ni. Ṣùgbọ́n nígbà tí ẹ̀sìn àlàáfíà tó wá dàbí ìgbà táwa tá a wà ń bẹ̀ tá ìṣẹ́ ní àlàáfíà, ó pè fún ká ro àròjinlẹ̀, ó sì pè fún ká pera wa lákìyèsí. Òun ni mo ṣe fẹ́ kọnu ọ̀rọ̀ síbi méjì lónìí. Alákọ̀ọ́kọ́, mo fẹ́ bá Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀, Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ kẹta. Mo sì fẹ́ bá àwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀, pàtàkì jùlọ àwa tá a kọ̀ tá a gbà fẹ́ni tọ́lọ́run fi ṣaṣáájú wa. Ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ tí mo fẹ́ sọ, màá kọ́kọ́ kí àyà kan kí n tó bá kábíyèsí sọ̀rọ̀. Màá sì sọ ìdí tí mo fi gbé ọ̀rọ̀ wọn wá sí gbangba láti sọ. Ọlọ́run ní wa in ta'ifatani minal mu'minina iqtatalu fa aslihu baynahuma fa in baghat ihdahuma ala al-ukhra Faqatilu allati tabghi hatta tafi'a ila amri Allah. Fa in fa'at fa aslihu baynahuma bil adli wa aqsitu. Inna Allaha yuhibbul muqsitin. Innamal mu'minuna ikhwa. Fa aslihu bayna akhwaykum wattaqullaha la'allakum turhamun. Lábẹ́ àyà yìí ní àgbọ́yé ẹ̀, wọ́n sì ń bọ̀ wá sọ àgbọ́yé ẹ̀ fún wa dáadáa. Ṣùgbọ́n nítorí pé kábíyèsí wa wọn yìí ṣe mùsùlùmí, wọn sì mọ kíw. Ibi àgbọ́yé ibẹ̀ kọ́ ni mò ń lọ́nú ọ̀rọ̀ tiwọn, àwa la ní àgbọ́yé yẹn. Ṣùgbọ́n mo fẹ́ gbẹ́sẹ̀ lórí àyà yẹn láti bá kábíyèsí sọ̀rọ̀. Ẹ wàá wò pé ìmáàmù ò ṣe wá lè bá kábíyèsí sọ̀rọ̀ ní kọ̀rọ̀ tí ìmáàmù fi ń bá kábíyèsí sọ̀rọ̀ ní gbangba. Àkọ́kọ́, Ọba Ghandi Afọlábí Ọláoyè, mo bẹ̀ yín, ẹ má bínú pé gbangba ni mo ti fẹ́ bá yín sọ ọ̀rọ̀ yìí. Kí sì ló fà á? Òun ni wípé mò ń pe nọ́mbà yín, kò lọ. Mo pè yín ní direct call, kò lọ. Mo pè yín ní WhatsApp call, kò lọ. Ó wá dàbí ìgbà tó ṣe pé ẹ ti block line mi, ṣùgbọ́n èmi gbà pé ẹ block ẹ, network ni ọ̀dà. Òun ni mo fi wò pé nígbà tí mi ò rí yín bá sọ̀rọ̀ directly, kí n bá yín sọ̀rọ̀ indirectly. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tí mo lè rán sí yín, mo rán wọn sí yín pẹ̀lú pé wọ́n tán bá jíṣẹ́ fún yín, ẹ pè mí, ṣùgbọ́n mo rí i pé ẹ pè mí. Ìgbà tí mo tún gba PhD, mo rò pé ó lẹ́tọ̀ọ́ kí n lọ sọ fún ọba ìlú mi pé Ọlọ́run tún ṣoore fún wa, torí pé oore tí ọmọ ìlú kan bá ṣe, ọba ìlú ló ṣe. Mo gbìyànjú láti wádọ̀ yín, ẹ̀sìn lé. Mo wá retí call yín, mi ò rí. Mo wá pe ẹni tó sọ fún wa pé òun ni chief press secretary yín, ìyẹn Reverend Peter Ọlálẹ́yẹ. Mo pè é, mo sọ fún un pé ó dàbí pé ẹ ti tẹ button kan mistakenly lórí fóònù yín tí ò jẹ́ kí nọ́mbà mi lọ mọ́, torí mo pé ẹ lè mọ̀ọ́mọ̀ block nọ́mbà mi. Mo mọ̀ pé by mistake lẹ fi tẹ button yẹn. Mo wá sọ fún Reverend pé kó bá ń sọ fún yín pé mo gba PhD o, kẹ́ ẹ lè pè mí, kẹ́ ẹ bá mi yọ̀. Ṣùgbọ́n mo rí i pé ẹ pè mí títí dì sìn. Ọ̀pọ̀lọpọ̀ wá rò pé bóyá inú yín kì í dùn sí nǹkan rí ni. Èmi wá sọ pé rárá, ẹnu yín máa dùn sí nǹkan rí, network ni ò true. Ó yẹ kí n ti kọ appreciation láti kí ọ̀pọ̀lọpọ̀, láti dúpẹ́ lọ́dọ̀ gbogbo àwọn tí wọ́n bá mi dúpẹ́. Ṣùgbọ́n tí ò jẹ́ kí n kọ́ ni pé mi ò mọ bí mo ṣe fẹ́ kí àwọn ọba ìlú míì tí wọ́n pè mí, àwọn ọba ìlú ńláńlá nílẹ̀ Yorùbá, àwọn ọba ìlú ńláńlá nílẹ̀ Haúsá tí wọ́n pè mí láti bá mi dúpẹ́. Báwo ni màá ṣe kọ orúkọ wọn tí mi ò ní kọ ọba ìlú mi síbẹ̀? Torí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tí mi ò tí ì dúpẹ́ lọ́dọ̀ yín, mò ń bọ̀ wá dúpẹ́ nígbà tí Ọba Ghandi bá kí mi pé mo kú oríire. Torí bẹ́ẹ̀ ni mo fi fẹ́ sọ ní gbangba nígbà tí mi ò rí yín bá sọ̀rọ̀ ń kọ̀rọ̀. Ọlọ́run kó má ṣàbọ̀ wá dúró tì í. Kábíyèsí sì mọ̀ mí mọ̀ kínní kan dáadáa. Kí ni kábíyèsí mọ̀ mí mọ̀? Kábíyèsí mọ̀ pé mi kì í parọ́. Wọ́n mọ̀ bẹ́ẹ̀ dáadáa. Wọ́n dẹ̀ mọ̀ pé mi kì í bẹ̀rù láti sọ òdodo. Àwọn náà mọ̀ pé kódà kí n wà níwájú àwọn, mi ní parọ́. Bó ṣe wù kéèyàn tó mọ̀ wí báyìí mọ́ lè yàn ọ́ yà wí fún mi. Kò ní sọ pé ẹni tí mo wí nǹkan mọ̀ wí, ẹni tí kọ́kọ́ wí tán kó tó ní mọ̀ sọ bẹ́ẹ̀ mọ̀ ń jọ mi. Ẹni tí kábíyèsí ó fi mọ̀ lélẹ̀, gbangba gbangba ni kábíyèsí ti sọ wípé mi ò support àwọn táwọn fi di ọba, pé mi ò dúró ti àwọn, mo tako àwọn. Mo sì sọ bẹ́ẹ̀ fún kábíyèsí pé òótọ́ lẹ sọ, mi ò support yín lóòótọ́. Ìyẹn náà ó jẹ́ kí kábíyèsí mọ̀ pé mi kì í parọ́. Tó bá ṣe pẹ́ lòmíì ni yóò mọ ara bàbá ni pé ẹ tọ́ba tíyín la ṣe, yóò máa fi Kùránì búra, kódà yóò máa sọ bí tó ti lọ sa Kùránì láì mọye ìgbà nítorí tiwọn láì ṣe bẹ́ẹ̀. Èmi kì í parọ́. Mo sọ fún kábíyèsí ńjọ́ náà pé kò sí bí mo ṣe fẹ́ support yín. Bẹ́ẹ̀ bá wò dáadáa, ẹ̀yin bíi 23 lẹ contest. Nínú ẹ̀yin 23, méjì péré la lè nàka sí kó jẹ́ tó jẹ́ Kìrìsìtẹ́nì nínú yín. Gbogbo àwọn bíi 21, mùsùlùmí ni wọ́n. Èmi ni ìmáàmù gbogbo àwọn 21 yẹn. Báwo lẹ ṣe wá rò pé màá fi èèyàn 21 tí wọ́n jẹ́ mùsùlùmí lẹ̀, tó sì jẹ́ mi ni gbogbo wọn ń sáré wá bá pé ìmáàmù bò láti ṣe, kí n wá support ẹ̀yin tẹ́ jẹ́ Kírísítẹ́nì? Kò ṣeé ṣe.
Pàtàkì jùlọ ẹ̀yin tó wá jẹ́ pásítọ̀, mi lè support yín náà. Kábíyèsí, ẹ̀yin náà mọ̀ pé mo ṣe sọ fún yín jọ́ náà lélẹ́yìí pé mi ò parọ́. Nígbà tẹ́ ẹ sì fẹ́ fún mi lésì, ẹ sọ fún mi wípé tó bá jẹ́ ẹ̀yin náà ni gẹ́gẹ́ bí pásítọ̀, èyí tí mo ṣe yẹn lẹ́yìn náà ó ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lónìí, wọ́n sọ wípé àìsupport yín tí mi ò support yín yẹn wọ́n àánú tó ń bí yín nú tẹ́ ẹ fi ń ṣe tẹ́ ẹ ń ṣe. Ṣùgbọ́n èmi sọ fún wọn pé kò rí bẹ́ẹ̀, àwọn kan ni wọ́n ń dà yín láàmú. Eléyìí ó fi rinlẹ̀ pé kábíyèsí mọ̀ pé èmi kì í parọ́, bọ́rọ̀ bá sì ṣe rí lèmi ò fi sọ. Èyí tí mo fẹ́ lò ń bẹ̀ nìyẹn. Kábíyèsí, Ọlọ́run ó jẹ́ pẹ́ lórí oyè, Ọlọ́run ò sì ní dà yín láàmú. Ṣe rí tòun ti pé mi ò support yín tẹ́ ẹ fi débẹ̀, Ọlọ́run gbé yín débẹ̀. Bọ́lọ́run bá sì ti gbìjẹ èèyàn, ó ti tán. Kí gbogbo ayé parapọ̀ páwọn ó sọ yín di Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, bọ́lọ́run ò bá fẹ́ sọ yín dẹ̀ ní dà. Bí gbogbo ayé bá sì padà lẹ́yìn yín, bọ́lọ́run bá lẹ́ẹ̀dá ẹ̀ẹ́dà ibẹ̀ ẹ ti dáná. Nígbà tẹ́ wá débi tẹ́ ẹ dé yẹn, àwọn èèyàn ò ní ronú bẹ́ẹ̀ ṣe débẹ̀ mọ́. Ẹ̀ń tẹ́ ń ṣe ń bẹ̀ làwọn èèyàn máa wò. Ọlọ́run ọmọ kọ́ yín máa ṣe ẹ̀ ní ṣìṣe. Kábíyèsí, tẹ́ ẹ bá gbàgbé, mo wá dọ̀ yín nígbà tẹ́ ẹ di Ṣọ̀ún ilẹ̀ Ògbómọ̀ṣọ́, tó ń ti pé bẹ́ẹ̀ bá gbàgbé, ẹni tí ó kí yín tó tó mi ò sí nínú gbogbo Ògbómọ̀ṣọ́ yìí, tó kí yín ní kọ̀rọ̀, tó kí yín ní gbangba, tí mo sì gbìn ìfẹ́ yín sẹ́mi gbogbo mùsùlùmí, kì í ṣe l'Ógbómọ̀ṣọ́ nìkan àti ní gbogbo àgbáńlá ayé, láti jẹ́ kí gbogbo wa lè support yín. Ṣùgbọ́n ntá ń rí ò dàbí ìgbà tẹ́ mọ̀ tó mọ̀ ń tà ṣe. Ọlọ́run kó má ṣàbámi dúró tì í. Kábíyèsí, tẹ́ ẹ̀ bá gbàgbé, ńgbà tẹ́ ẹ di Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, mo wá bá yín nú lé léèmí kan ẹ̀yìn kan. Mo jẹ́ kẹ́ ẹ mọ gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ kẹ́ ẹ tó dé. Mo sì ṣàlàyé bí mo ṣe jẹ́ nílé Ayélára fún yín. Tẹ́ ẹ bá gbàgbé, kábíyèsí, mo wá fún yín láwọn document tó fi rinlẹ̀ pọ́mọlé Ayélára ni mí. Kábíyèsí, tẹ́ ẹ bá gbàgbé, nígbà tẹ́ ẹ wo gbogbo ẹ lọ wò bọ̀, ẹ sọ pé ẹ gbà pé 98% ọmọlé Ayélára ni mí. Ẹ̀yin lẹ fún mi 98%. Báwo lẹni tó fẹ́ gba, tó bá gba distinction lọ́dọ̀ tí yóò tún wá ṣe fail tó bá dijọ́ mi? 98% is a lot of mark. Kì í ṣe yẹn nìkan o. Ńgbò ya kí n tó dìde ńbẹ ẹni àà pẹ̀lú àlàyé àti ntẹ́ rí, ẹ gbà pé ọmọlé Ayélára ni mí 99%. Ẹ tún padà sọ fún mi pé ẹ kì í máa ń fún yàn 100 ni o, kó má dàbí pé mo gba gbogbo máàkì tán. Ó túmọ̀ sí pé tó bá ṣe pé ẹ máa ń fún yàn 100, 100% lẹ́ẹ̀ bá fún mi. Kábíyèsí, kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn tèmi àti yín ṣèpàdé tán? Ṣùgbọ́n tí mo rí lélẹ́yìí, mo padà gbọ́, kábíyèsí, wípé àwọn kan wá bá yín wípé document tí mo fi hàn yín, wọ́n láwọn ni àwọn forge ẹ̀. Kábíyèsí, Ọba Ghandi Afọlábí Ọláìyá Orúmọgẹ́gẹ́ kẹta. Ìgbà mo gbọ́ bẹ́ẹ̀, mo gbà pé irọ́ ni àwọn tó ń sọ bẹ́ẹ̀ pamọ́ yẹn, nìkan kan ò lè wá bá yín. Ṣùgbọ́n ọjọ́ tó dòótọ́ lọ́dọ̀ mi, kábíyèsí, mo wá bá yín nínú ilé ìyálòde ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ ńjọ́ náà, tẹ́ ẹ̀ bá gbàgbé, kábíyèsí. Mo wá sọ fún yín láàfin, mo ní mo gbọ́ pé ẹnìkan sọ pé document tí mo kó wá dọ̀ yín, òun lòun bá mi forge ẹ̀. Ẹni tí mo retí lọ́dọ̀ yín jọ́ náà ní kẹ́ ẹ sọ pé wọ́n ń parọ́ ni, kò rí bẹ́ẹ̀. Ẹ ló rí bẹ́ẹ̀, kábíyèsí. Ẹ wá náwó ẹ níbi ẹni jókòó sí ni. Ẹni pàkó yìí wà ń bẹ̀, ẹni jímọ̀kọ̀lá wà ń bẹ̀, ẹ dákọ̀ àwọn míì náà tẹ ẹni wọ́n wà ń bẹ̀ tí mi ò tí ì ṣetán tí ń dà akọ wọn ní ìsìn. Ìyálóde náà wà lórí ìjókòó ńjọ́ náà. Kábíyèsí, tẹ́ ẹ bá gbàgbé, mo sọ fún yín pé ẹ ti ẹni yẹn síta kí gbogbo ayé rí, torí pé ọ̀daràn ni. Tẹ́ ẹ bá tì í ta, tó bá bá mi forge document lóòótọ́, kábíyèsí, ẹ ti láǹfààní àti mú ọ̀daràn méjì, torí pé òun tó forge document ọ̀daràn ni. Tó bá bẹ́ẹ̀ mi forge document, ọ̀daràn lèmi náà. Ẹ mú ọ̀daràn méjì, ẹ tì í ta. Kábíyèsí, ẹ wá gbélé ìlágbọ̀yé dáadáa. Tẹ́ ẹ bá ti ẹni yẹn síta, ayé àrò pé ẹ máa ń tọ́jú àwọn ọ̀daràn sáàfin ni. Tẹ́ ẹ bá ti síta, kábíyèsí, kábíyèsí, tẹ́ ẹ bá ti síta, tẹ́ ẹ bá ti síta, ayé á tún mú ọ̀daràn méjì. Wọ́n á sọ pé ẹni tó tọ́jú ọ̀daràn pamọ́, wọ́n á pè lọ́daràn, wọ́n á sì pọ̀daràn lọ́daràn. Torí bẹ́ẹ̀, kábíyèsí, ó máa ṣe gbogbo ìlú yìí láǹfààní tẹ́ ẹ bá lè ti ẹni yẹn síta. Ẹ ní ṣìṣe, kábíyèsí. Gbogbo àwọn alámọ̀ràn burúkú, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n súnmọ́ yín, torí pé document tèmi original ní gbogbo ẹ̀. Àwa mọ̀ o, bóyá PhD tí mo ṣẹ̀ṣẹ̀ gbà náà.
Bóyá ẹnìyẹn náà ló forge ẹ̀, bóyá mi ò tiẹ̀ gbà ní UI, torí pé a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa ń bá yín sọ̀rọ̀ tí wọ́n ń pè mí ní scammer, ipe gbogbo ohun tí mo ní, mo ní mo scam ẹ̀ ni. Mi ò ní first degree, mo scam ẹ̀ ni. Mi ò ní masters degree, mo scam ẹ̀ ni. Bóyá PhD tí mo ṣe ń ta gbangba tí Professor Ibrahim Abdullateef Onírètí láti University of Ìlọrin tí wọ́n jẹ́ external examiner mi, bóyá ẹ bá mi, bóyá àwọn yẹn náà ni wọ́n forge ẹ̀, ó yẹ kí wọ́n lè bọ́ síta kí wọ́n sọ. Bóyá Dr. Suleiman láti European Studies, University of Ibadan, tó jẹ́ internal external examiner mi tí mo fi pass, tí mo fi gba PhD, bóyá àwọn yẹn náà ni wọ́n bá mi forge ẹ̀. Kò bá dáa púpọ̀ tẹ́ ẹ bá lè tì wọ́n síta, kábíyèsí, ká lè lálàáfíà l'Ógbómọ̀ṣọ́, torí pé àìtí àwọn criminal yìí síta, kábíyèsí, ni ò jẹ́ kọ́kàn wa balẹ̀ tí ìlú òfin nísinmi. Ọlọ́run kó má ṣe àdúró tiwa. Lẹ́yìn yẹn, kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọgẹ́gẹ́ kẹta, mo ṣe tó tó yín torí pé arọ́bàfin lọ́ba pa. Ọlọ́run kó má ṣe bá mi dúró tì yẹn ní ṣíṣe. Kábíyèsí, bóyá torí pé ẹ kì í ṣe mùsùlùmí, ẹ lè má mọ̀ ń báwa ṣe máa ń ṣe àwọn ipò wa nínú ẹ̀sìn, ẹ lè má mọ̀, ṣùgbọ́n màá fi jọ ń tẹ́ ẹ mọ̀ dáadáa. Ẹ̀yin náà mọ̀ tún mọ̀ G.O, ẹ mọ̀ general overseer, ẹ mọ̀ àwọn parish pastors, ẹ mọ̀ àwọn area pastors, ẹ dẹ̀ mọ̀ ìtumọ̀ district pastors. Gbogbo ẹ̀ ló yé yín dáadáa. Báwo ni àti area pastor àti district pastor àti parish pastor, ìmọ̀ wo ni wọ́n lè ní, ipò wo ni wọ́n lè dé tí wọ́n fi máa ju general overseer lọ? Bẹ́ẹ̀ bá gbàgbé, l'Amẹ́ríkà tẹ́yìn náà ti wá, bí ìjọ yín ṣe kún tó, bẹ́ẹ̀ ṣe làmìlaka tó, ẹ mọ̀ pé ẹ̀ tó yí míì di Pásítọ̀ Adébóyè lójí ẹ kúnlẹ̀ sọ́dọ̀ ẹ̀ tadétadé nígbà tẹ́ ẹ di Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. A complain, kò sì sí tí ò já complain, tóra gbà pé ìlànà ẹ̀sìn yín ó sọ pé kẹ́ ẹ kúnlẹ̀ tòun ti adé Ògbómọ̀ṣọ́ lórí fún Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè. Àbínú ẹ wá wò, tẹ́yìn bá lè ṣe bẹ́ẹ̀ fún ẹni tó jó lórí ẹ̀sìn yín, àwọn ọmọlẹ́yìn tèmi wá ń rí mi fín. Èmi ni general overseer Islam gbogbo Ògbómọ̀ṣọ́, kábíyèsí. General overseer Islam gbogbo Ògbómọ̀ṣọ́, èmi ni. Bẹ́ẹ̀ bá ń wá Adébóyè àwọn mùsùlùmí káàkiri l'Ógbómọ̀ṣọ́, tẹ́ ẹ̀ bá rí, kábíyèsí, ìmáàmù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ là ń pè bẹ́ẹ̀. Ṣe rí gbogbo àwọn àfáà tí wọ́n wá wájú yẹn, wọ́n dàbí parish pastors. Bó ṣe wù kí ọjọ́ orí wọn tó, wọn ju area pastor lọ. Bó ṣe wù kí ipò wọn tó, wọn ju district pastor lọ lẹ́gbẹ̀ẹ́ general overseer. Torí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan nínú wọn bá wádọ̀ yín tí wọ́n wíwìkúwì, ẹ dá wọn padà sọ́dọ̀ èmi tí mo jọ́ga wọn. Bí wọn bá gbà mí lọ́gàá, ẹ̀yẹn ẹ fi wọ́n lẹ̀ ń gbò bá yọ Ọlọ́wọ́n dájọ́ láàrin gbogbo wa. Ẹ fi wọ́n lẹ̀, kábíyèsí, kò lè tó bẹ́ẹ̀. Ẹ má dara yín láàmú mọ́, kábíyèsí, ẹ̀yin lè ń dara yín láàmú, torí pé àwọn ọmọ mi ọ̀dà. Ẹ jẹ́ ń wí eléyìí fún yín, kábíyèsí. Ẹni tó jẹ́ mufti Ọ̀yọ́ State, ẹ bi léèrè, kábíyèsí, ẹ bi o wípé mo sọ pé èmi ni mo gba oyè mufti wá sÓgbómọ̀ṣọ́. Níjọ́ tí wọ́n fẹ́ fún ní appointment letter, ọ̀dọ̀ mi ni wọ́n mú wá. Èmi ni mo fún appointment letter tí bàbá ìmọ̀mù Ìbàdàn fi ránṣẹ́ sí mi pé gbà, torí pé wọn ò gbọ́dọ̀ fún láì fún mi, torí èmi lọ̀gá rẹ̀. Ẹ bi léèrè, bàbá, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ bóyá kò kó gbogbo àwọn family wọn wá nílé òkun mẹ́ẹ̀bù tí wọ́n fi ókun wọn méjèèjì kúnlẹ̀ lọ́fíìsì mi tí wọ́n kí mi pé mo ṣeun. Ẹ bi léèrè, bàbá, ẹ wá bi léèrè léyìí tí mo wí, bóyá nínú yàrá bàbá ìmọ̀ọ́mù ilẹ̀ Ìbàdàn, ẹ bi léèrè, tí òun wà ń bẹ̀, tèmi wà ń bẹ̀, tí bàbá ìmọ̀ọ́mù ilẹ̀ Ìbàdàn wà ń bẹ̀, tí Bàásùnù wà ń bẹ̀, Mọ́gàjì Bàásùnù, àti àfa àgbà ilẹ̀ Ìbàdàn lónìí, bàbá wa Bari Adétúnjì, tí wọ́n wà ń bẹ̀. Ẹ bi léèrè bóyá Bàásùnù ó sọ fún un pé báwọn ṣe jẹ́ akóbàtà ìmọ̀ọ́mù ilẹ̀ Ìbàdàn lòun náà gbọ́dọ̀ máa kó bàtà tèmi. Ẹ bi léèrè bóyá wọn ò wí fún bẹ́ẹ̀. Ẹ wo, kó lè bá a yé yín dáadáa, gbogbo ẹni tó jẹ oyè Ọ̀yọ́ State pátá tó jọmọ Ògbómọ̀ṣọ́, bó ṣe wù kí wọ́n tó, Wọn ò tó mọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Ẹ mọ ohun tó jọ ní kábíyèsí. Ó kàn dàbí kí ẹnìkan jẹ́ mínísítà tó jẹ́ ọmọ Ọ̀yọ́ State, kí president wá yàn án gẹ́gẹ́ bí mínísítà, kí mínísítà yẹn wá sọ pé òun ju gómìnà lọ nítorí pé ó ní federal government appointment. Ṣó jọra wọn sà? Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì, òun ni minister for energy, ọmọ Ìbàdàn ni. Ṣó gbọ́dọ̀ padà sí Ìbàdàn ní ìsìnkú lòun ìṣẹ́gbẹ́ Ṣèyí Mákindé? Ṣèyí Mákindé ò ní jẹ́ kó wọ Ọ̀yọ́ State yìí mọ́ láéláé, kò tó bẹ́ẹ̀. Torí bẹ́ẹ̀, wọ́n lè ní state appointment, ilé wọn ti lọ, èmi lọ ga gbogbo wọn. Bí wọn ò bá gbà fún mi, ẹ̀yin ẹ má worry kábíyèsí, ẹ fi wọn lẹ̀, èmi lọ ga wọn. Bí wọn ò bá ti gbà, ẹ fi wọn lẹ̀, Ọlọ́run dájọ́ láàrin wa, kò kan ẹ̀yin kábíyèsí, ẹ má jẹ́ wọn da tìyín sí. Kábíyèsí, eléyìí tí mo fẹ́ sọ yìí, ó lè fọ́n ní sí yín, torí páwọn kan wádọ̀ yín, wọ́n sọ pé àwọn ni leader mùsùlùmí Ògbómọ̀ṣọ́, àwọn lọ̀gá mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Ẹnìkan nù wọ́n pe wọn ní, ó pe rẹ̀ ní ààrẹ mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Ẹnìkan pe rẹ̀ ní Baṣọ̀run mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Ẹnìkan pe rẹ̀ láṣojú mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Kábíyèsí, ṣé bó ṣe lè wù kó yé èèyàn tó níwájú Pásítọ̀ Adébóyè, ṣó lè dọ̀gá Pásítọ̀ Adébóyè? Deacon, ẹ ṣáà ní deacon, ẹlẹ́dà àti deacon àtẹ́dà àti gbogbo wọn, ṣé wọ́n tó Pásítọ̀ Adébóyè? Tí wọn ò bá tó, kí ààrẹ dàgbà jù bá yẹn lọ nílọ́po méjì, kí Baṣọ̀run jù bẹ́ẹ̀ yẹn lọ, káṣojú jù bẹ́ẹ̀ lọ, àti gbogbo àwọn tó kù tí wọ́n ń kóra wọn wá dọ̀ yín. Èyí tí ò bá gbà kó tò sẹ́yìn mi dáadáa nù, wọn ò ní nírun, torí mi lọ̀gá wọn. Mo rò pé tí ọmọlẹ́yìn mi ni wọ́n. Kábíyèsí, èmi ni number one leader of the Muslim community. Èmi ni number one leader. Tẹ́ ẹ bá ń wá leader Muslim community, tí n bá tí ì sí ń bẹ̀, àwọn tó kù ń ṣeré ni. Èmi lọ̀gá wọn, àtàrẹ o, àtàṣojú o. Ó dẹ́ ẹ bi ààrẹ léèrè, ẹ bi ààrẹ léèrè wípé ṣé ààrẹ tó bẹ́ẹ̀ kí wọ́n lọ sọ́dọ̀ bàbá Ìmáàmù Ìbàdàn wípé àwọn ni ọ̀gá Ìmáàmù Ògbómọ̀ṣọ́? Ẹ bi wọ́n bóyá tó bẹ́ẹ̀. Wọ́n á láwọn ò lè ṣe bẹ́ẹ̀, àwọn náà ò tó bẹ́ẹ̀ kan ṣe bẹ́ẹ̀. Ó dáa kábíyèsí, ìyẹn lè má clear sí yín dáadáa. Ẹni tó jẹ́ ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá, Edo and Delta, bàbá wa Daoud D Damak, ọmọ Ìbàdàn ni wọ́n. Wọ́n tó bẹ́ẹ̀ gbangba la ti ń wì kán wá sọ pé àwọn ju ìmáàmù ilẹ̀ Ìbàdàn lọ, tó ń ti pé gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n jẹ́ lé lórí. Wọn ò ní ṣe bẹ́ẹ̀. Torí bẹ́ẹ̀ kábíyèsí, ọmọlẹ́yìn mi làárẹ̀ Baṣọ̀run àtàṣojú. Tán bá wá dọ̀ yín, ẹ lé wọn dànù, wọ́n ń takò ọ̀gá wọn nìyẹn. Ó kàn dàbí kẹ́nìkan wá dọ̀ yín kó máa takò Pásítọ̀ Adébóyè ní, ẹ lé dànù. Èmi la Adébóyè Ògbómọ̀ṣọ́ lórí Ìsìláàmù, ẹ lé àwọn tí wọ́n ń dà yín láàmú dànù. Kábíyèsí, nínú táwọn èèyàn fi ń dà yín láàmú, òun ni pé wọ́n ń sọ fún yín pé ọba ló ní mọ́sálásí Ògbómọ̀ṣọ́. Nínú tó fi ń dà yín láàmú nìyẹn, pé ọba ló ní, ọba ló ní. Wọ́n ò parọ́, ṣùgbọ́n wọn ò sọ ní tó ń jòdòdò fún yín. Irọ́ tí wọ́n ò pa òun ni pé bá a bá rí mọ́sálásí kan ní ìsìn tán wá sọ pé wọ́n ní Èjìdé Central Mosque, Bálájí Èjìdé ló kọ́, wọ́n á ṣàlẹ̀ Èjìdé lónìí. Bàbá rí mọ́sálásí kan tí wọ́n pè ní Alájà Sáràtù Mosque, wọ́n á ṣàlẹ̀ Alájà Sáràtù ló kọ́, àbí kí wọ́n kọ́ ní lórúkọ ẹ̀. Kábíyèsí, wọ́n máa ń fi mọ́sálásí tì sọ́dọ̀ ẹni tó kọ́ àbí tó pilẹ̀ kó lè jẹ́ àpọ́nlé fún ẹni yẹn ni, kì í ṣe kó jẹ́ personal property ẹ̀. Òun ló fà á bálájí Èjìdé ṣe tó tí wọ́n kọ́ mọ́sálásí yẹn, àwọn náà ò gbọ́dọ̀ sọ pé personal property àwọn ni. A kàn máa jẹ́ láàdá fún wọn lọ ní láéláé. Sọ́dàkọ̀ járíà ní Muslim community ló ní mọ́sálásí. Mọ́sálásí Ògbómọ̀ṣọ́ tá a wà yìí, àpọ́nlé ló jẹ́ bí wọ́n fi ń pè ní mọ́sálásí ọba. Wọ́n sọ pé property yín ni. Òun ló fà á ọba kan ò lè pín in lógún, toró nǹkan ló ní àìsí pín mọ́sálásí lógún, wọn yìí pín bẹ́ẹ̀. Àpọ́nlé ló jẹ́ fọ́ba. Ẹ mọ́sálásí Ìlọrin, wọ́n ní mọ́sálásí ọba ni. Bó ṣe wá jẹ́ mọ́sálásí ọba tó, ẹ̀mí àwo ló kúrí tí wọ́n wá pín mọ́sálásí ń pé ẹ pín fáwọn ọmọ ẹ̀. Wọ́n yìí ṣe bẹ́ẹ̀. Ó kàn ń jápọ́nlé fọ́ba ni. Àpọ́nlé yẹn ni kẹ́ ẹ jí ọmọ ní, kì í ṣe pé tí yín pé ẹ fẹ́ take over ownership. Muslim community ló ní. Bẹ́ẹ̀ bá wá sọ pé dandan dẹ fẹ́ gbà, àwọn jàmọ́ tí wọ́n ń kírun yìí wọ́n pọ̀, wọ́n ní gbà, kò sì ní dáa kí wọ́n máa yarí mọ́ ọba lọ́wọ́. Ọlọ́run ní jẹ́ ẹ ṣiṣẹ́ kábíyèsí, Ọlọ́run ní jẹ́ ẹ ṣiṣẹ́, ẹ ní ṣiṣẹ́ lágbára Ọlọ́run. Wala la ilaha illallah.
Kábíyèsí, àwọn èèyàn ń sọ fún yín pé tọ́ba làṣẹ, pé ẹ pàṣẹ kò múlẹ̀, pé ẹ ní ìmáàmù steps aside. Wọ́n wá sọ fún yín pàṣẹ yín ò múlẹ̀. Kábíyèsí, ó yẹ kẹ́ ẹ sọ fún wọn ńgbà tán sọ fún yín pàṣẹ yín múlẹ̀. Ó yẹ kẹ́ ẹ sọ fún wọn àṣẹ yín múlẹ̀, torí pé ní kété tẹ́ ẹ sọ bẹ́ẹ̀ ńjọ́ tá a wá sáàfin tó ń tipa mọ̀ pé àṣẹ yẹn gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ló ní, ṣùgbọ́n àṣẹ yín múlẹ̀ torí pé ilé mi mo lọ́njọ́ náà gbà mo kó láàfin. Ó wá yẹ kẹ́ ẹ sọ fún wọn ipe ńjọ́ kejì ìjọ́ yẹn tó jẹ́jọ́ àlàmísì, ó yẹ kẹ́ ẹ sọ fún wọn pé àwọn àgbààgbà mùsùlùmí kan wá bẹ̀ yín, ẹ sì gbẹ́bẹ̀. Wọ́n bẹ̀ yín ni fúnra yín náà lẹ sọ pé ó dáa o, àṣẹ tẹ́ ẹ pa ẹ mú kú o, fúnra yín lẹ mú àṣẹ yẹn kú o. Kábíyèsí, àṣẹ yín múlẹ̀. Bàbá Sàká Balógun wá bẹ̀ yín, Sẹ́nitọ́ Adéṣeun wá bẹ̀ yín. Ṣé bẹ́ẹ̀ rántí kábíyèsí pé ṣé Alimu náà wà nínú àwọn tí wọ́n wá bẹ̀ yín? Ṣé bẹ́ẹ̀ rántí ńjọ́ náà wípé àwọn èèkàn èèkàn bàbá Sàká Balógun wá bẹ̀ yín, wọ́n kúnlẹ̀, wọ́n dọ̀bálẹ̀, wọ́n bẹ̀ yín. Lẹ́yìn tẹ́ ẹ lẹ́ẹ̀gbẹ̀bẹ̀ lẹ sọ pé kán jẹ́ kí mọ̀ọ́mọ̀ máa báṣẹ́ ẹ lọ. Kì í ṣe pàṣẹ yín ò múlẹ̀. Àwọn tí wọ́n ń sọ bẹ́ẹ̀ fún yín, ẹ sọ pé ẹ gbẹ̀bẹ̀ ni, wọ́n bẹ̀ yín. Torí ẹ gbogbo àwọn tí wọ́n ń sọ pàṣẹ yín ò múlẹ̀, àṣẹ yín ò múlẹ̀, tẹ́yìn náà fi ń sọ bẹ́ẹ̀ pé wọ́n lẹ́ pàṣẹ kò múlẹ̀. Rárá, ẹ sọ pé ẹ gbẹ̀bẹ̀ ni, ń tẹ́ ẹ sì ṣe ni. Kábíyèsí, ẹ ṣe dáadáa púpọ̀, ẹ ṣe dáadáa, torí pé Ànábì ní láìsà ṣẹ̀díd bí sùrà, innama ṣẹ̀díd man ghalaba nafsahu indal ghadab. Kábíyèsí, ẹ ṣe dáadáa. Kì í ṣe alágbára lẹni tó sọ pé kí lè mọ́mọ́ mọ́ lọ. Alágbára bẹ́ẹ̀ yẹn kọ́ lẹ́fẹ̀ẹ́ fi ṣú agbára yín. Èyí tá a gbà pé lágbára ni pé ńgbà tán bẹ̀ yín ẹgbẹ̀bẹ̀. Alágbára ni máa ṣe bẹ́ẹ̀, alágbára ni máa ṣe bẹ́ẹ̀. Torí ẹ̀ kábíyèsí, lórúkọ gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́, mo kí yín pé ẹ ṣeun pa bẹ̀ yín ẹgbẹ́bẹ̀. Níjọ́ tẹ́nìkan bá tún sọ páṣẹ yín wọlé, ẹ fún lépè, ẹ sọ pé bóyá kò mọ̀, wọ́n bẹ̀ yín ni. Ẹ̀yin kì í sì ṣe ẹni téèyàn máa bẹ̀ tí yé gbọ́, torí pé àwọn ọ̀ràn bàbá yín náà tí wọ́n bá bẹ̀ wọ́n, wọn á máa gbọ́. Ọlọ́run kó má ṣàbàwá dúró tì í. Kábíyèsí, Ọlọ́run ò ní jẹ́ ẹ ṣiṣẹ́. Nínú tí kálukú fi ń da ọba láàmú, òun ni wípé ìmáàmù gbé Ṣọ̀ún lọ ilé ẹjọ́. Nínú tó fi ń dà yín láàmú nìyẹn. Ó wá yẹ kẹ́ ẹ sọ fún wọn kábíyèsí pé ìmáàmù ò lè gbé Ṣọ̀ún lọ ilé ẹjọ́. Báwo ni ìmáàmù ó ṣe á gbé Ṣọ̀ún lọ ilé ẹjọ́? Ó yẹ kẹ́ ẹ sọ fún wọn pé tó àlàáfíà la wá débẹ̀, torí ipá àfẹ́kógún ṣẹlẹ̀ ń lù ú láfi rìn bẹ́ẹ̀. Kábíyèsí, bẹ́ẹ̀ náà mọ̀ wípé irú ẹ̀sùn tí wọ́n fi ń kàn mí, àwọn kan náà fi kàn yín nínú fámìlì yín. Nígbà tí wàhálà dẹ̀ fẹ́ dé, wọn ò wá sáàfin kan tilẹ̀kùn ààfin, wọn ò lé yín bọ̀tá láàfin, wọn ò sọ pé kẹ́ ẹ máa lọ. Wọ́n wà civilized, wọ́n lajú. Kí ni wọ́n ṣe? Wọ́n lọ kóòtù. Kábíyèsí, wọ́n lọ kóòtù. Òun ni ò jẹ́ ó di wàhálà. Nígbà táwọn fámìlì yín lọ kóòtù, ààrẹ nìkan kan l'Ógbómọ̀ṣọ́ yìí tó wá dúró lẹ́yìn fámìlì yín tó sọ pé ẹ gbọ́dọ̀ wọn, àwọn fámìlì yín ò gbọ́dọ̀ gbà. Wọ́n ṣe bẹ́ẹ̀. Tá a bá ṣe bẹ́ẹ̀ ni wàhálà ó ti ṣẹlẹ̀ ńlù, á fi ẹ̀yìn àtàwọn fámìlì yín lẹ̀. Kábíyèsí, wọ́n wá sọ pé àìtí kóòtù dé káṣọ̀ rẹ̀. Àá, ṣé tẹ́ ẹ bá darí kóòtù àtàwọn fámìlì yín, ṣé ẹ máa bá àwọn fámìlì yín jà ní kábíyèsí? Ẹ lè máa bá àwọn fámìlì yín jà lọ láéláé, kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Bẹ́ẹ̀ bá lọ kóòtù tẹ́ ẹ dé, ẹ padà parí ọmọ bàbá kan náà ní ẹ mọ ṣe yọ̀tọ̀ mínú lé. Òwe tí ọ̀dà ni àìtí kóòtù dé aṣọ rẹ̀. Ẹ̀yin sì lajú kábíyèsí, torí ẹ mọ̀ pé wọ́n máa ń fi kóòtù yanjú nǹkan l'Amẹ́ríkà tẹ́ ẹ ti wá nígbà tí a bá fẹ́ gbà fúnra wa mọ́. Kábíyèsí, Ọlọ́run ní jẹ́ ẹ ṣiṣẹ́. Ọ̀nà àlàáfíà la wá débẹ̀. Kábíyèsí, tá ẹ bá gbàgbé, ẹ rí i pé kóòtù kan nullify process tó sọ yín di kábíyèsí. Ẹ̀yin náà jókòó ńgbà tó ṣe tó ṣe bẹ́ẹ̀, ẹ lọ gba stay of execution, ẹ dẹ̀ kọrí sápì. Kí ló dé tẹ́ ẹ fi ṣe bẹ́ẹ̀? Àlàáfíà lẹ́ ń wá, ẹ̀fẹ́ kógun ṣẹlẹ̀ ń lù ní. Kí ló dé tẹ́ ẹ fi ṣe bẹ́ẹ̀? Ẹ fẹ́ kí lè yín bàjẹ́. Kí ló dé tẹ́ ẹ fi ṣe bẹ́ẹ̀? Ẹ ń protect ọ́fíìsì yín. Kábíyèsí, ṣé ẹ rí ibi tẹ́mi náà dúró sí ọ́fíìsì mi ni? Lílọ kóòtù mo lọ kóòtù, mo lọ protect ọ́fíìsì mi ni. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, lílọ kóòtù tí mo lọ kóòtù, mo fi protect Islam Ògbómọ̀ṣọ́ ni, torí pé tẹ́ ẹ bá fi sọ pé kí lè mọ̀ọ́mọ̀ máa lọ, Islam Ògbómọ̀ṣọ́ á dàrú. Ẹ̀yin lè rò pé kò ní dàrú, bóyá torí pé ẹ̀ kì í ṣe mùsùlùmí. Ọlọ́run ti bá wa tó débì kan, torí pé kò tó báyìí rí lánàá. Níbi ó tò dé yìí, kábíyèsí.
Bẹ́ẹ̀ bá gbégbèsè tí ayé ń wò pé ẹ fẹ́ gbé yẹn, yóò da Ìsìláàmù wa rú. La fi ṣètò yẹn, kì í ṣe parí yín fín Ọlọ́run. Àwọn kan wá ń sọ pé ìmáàmù lọ́gbẹ́jọ́ kò ń kóòtù, lọ́gbẹ́jọ́ kò ń kóòtù. Kábíyèsí, ẹ̀yin náà mọ̀ pé ẹ lè sọ fún mi pé lọ́gbẹ́jọ́ kò ń kóòtù. Kábíyèsí gan mọ̀. Kí nìdí? Kábíyèsí lajú dáadáa, wọ́n travel káàkiri gbogbo àgbáńlá ayé. Wọ́n mọ̀ pé irú ẹjọ́ yẹn tíyàn bá fẹ́ gbé kó ń kóòtù, àjọsọyépọ̀ máa wáyé kéèyàn tó ń ṣe bẹ́ẹ̀. Wọ́n mọ̀ pé èèyàn kàn ní sọ pé lọ gbé kó ká sì lọ gbé. Ọlọ́run kó má ṣàbá wa dúró ti kábíyèsí. Nínú táwọn èèyàn fi ń da kábíyèsí láàmú, wọ́n á máa sọ pé wọ́n ń ṣe ṣéwù ṣéwù ṣéwù. Èmi kọ́ mo ní ẹ máa ṣe ṣéwù. Ẹ ń lẹ́rò pé ṣéwù tọ́ sí mi lẹ̀ ń ṣe. Mi ní ẹ ṣe ṣéwù. Wọn yá yìí ọlọ́rọ̀ gbọ́. Ẹ máa gbọ́, ẹjọ́ ẹjẹ́ àsinmi, ọ̀rọ̀ gidi là ń bára wa sọ. Ẹ̀yin sì kọ́ mò ń bá sọ̀rọ̀, ẹ̀ kàn ń gbọ́ ní kábíyèsí mò ń bá sọ̀rọ̀. Kíṣẹ́ yín mò ń bá sọ̀rọ̀ kí wá ń tí má fi lọ mi ń dá sí. Ẹ máa gbọ́, ẹjẹ́ gbọ́n táwọn wí dáadáa. Ṣe é rí àwọn kan ní ìmáàmù ń ṣe bí ọba, ìmáàmù ń ṣe bí ọba. Kábíyèsí, ẹ gbọ́ dáadáa. Ẹ jẹ́ káwọn tí wọ́n mọ àṣà alẹ́ Yorùbá àtìtàn kí wọ́n sọ fún yín. Tá a bá wà láàfin jọ́ mi, àwọn onílù máa ń lùlù. Kábíyèsí, tí ń bá dáàfin, nínú ìlù tí wọ́n máa ń lù, ó yẹ káwọn bàbá rẹ̀ àgò tẹ́ ẹ máa gbọ́rọ̀ sí lẹ́nu lè sọ fún yín pé wọ́n máa ń sọ pé dìndín dìndín dìndín. Ìtumọ̀ ẹ̀ ní pé lè mọ́mù ọba àmọ́lé dìndín dìndín dìndín. Wọ́n á máa lùlù yẹn tí ń bá dáàfin. Wọ́n sọ pé mi lọ ọba Ògbómọ̀ṣọ́, ọba àmọ́lé nìyẹn ni pé ọba àwọn mùsùlùmí. Kábíyèsí, ẹ̀yin lọ́ba lórí gbogbo àwa tá à ń bẹ l'Ógbómọ̀ṣọ́. Ìmáàmù lọ́ba àwọn mùsùlùmí. Bí n bá ṣe bí ọba, ọba ni mí, ṣùgbọ́n ọba mi ò tó ti yín. Àwọn mùsùlùmí nìkan mo jọba fún. Ọba tí yín ọ̀padà gba ìdọ̀bálẹ̀ gbogbo àwa tá à ń jọba lábẹ́ yín. Ẹ̀yin ò lè, ẹnìkan kan ò lè gbàdọ̀bálẹ̀ ti yín àfi tẹ́yìn ọba dọ̀bálẹ̀ fọlọ́hún. Torí bẹ́ẹ̀, ọba ni lèmọ́mù náà ṣe gbọ́ ni wọ́n fi máa lù láàfin pé dìndín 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 lèmọ́mù ọba àmọ́lé. Ọlọ́run mọ́ṣẹ́ bá wa dúró ti kábíyèsí. Ọlọ́run jẹ́ ó dáa fún àwọn onílù ààfin tí wọ́n máa lù bẹ́ẹ̀. Wàlálà ilaha illallah. Kábíyèsí, ẹ gbá kíyèsí dáadáa. Ọlọ́run sọ fún wa nù Kùránì wa, ẹ máa gbọ́ kábíyèsí o. Ọlọ́run ní walan tarda ankal yahudu walan nasara hatta tattabi'a millatahum. Kùránì wa sọ pé Christian tẹ̀yìn jẹ́ àti Jew, ẹ máa gbọ́ kábíyèsí o, wípé gbogbo ọ̀nà ní àwa mùsùlùmí lẹ́yìn fi gba tiwa. Kùránì wa sọ bẹ́ẹ̀ fún wa. Ṣùgbọ́n jọ́tẹ̀ ẹ di kábíyèsí, ẹ sọ fún wa pé ẹ ṣe ẹ̀sìn kankan, ẹ ṣe Kìrìsìtẹ́nì, ẹ ṣe mùsùlùmí, ẹ ṣe nǹkan kan, ọba gbogbo wa lẹ jẹ́. Ṣùgbọ́n àwọn kan wá ń sọ pé tẹ́mi sì sọ pé kò jẹ́ rí bẹ́ẹ̀. Wọ́n lẹ mọ̀ọ́mọ̀ ni nítorí pé bẹ́sìn wa ṣe ń lọ síwájú pé kò tẹ́yín lọ́rùn, torí pé wọ́n sọ pé nítorí pé pásítọ̀ ní tẹ́lẹ̀, ẹ fẹ́ dojú ẹ̀sìn wa bolẹ̀ torí pé bó ṣe ń ga sókè ò tẹ́ lọ́rùn. Mo bá wọn fà á, mo ní kò rí bẹ́ẹ̀, kábíyèsí ò lè ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n kábíyèsí, mo bẹ̀ yín, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀, ẹ sì má jẹ́ kí àwọn èèyàn kí wọ́n fẹ́ kó sí yín lẹ́mìí. Ẹ ní ṣìṣe kábíyèsí, torí pé táwọn èèyàn bá fura mọ́ bẹ́ẹ̀, wọ́n á máa wò pé abẹ́ ẹ fẹ́ dẹ̀sìn, ẹ fẹ́ dojú ẹ̀sìn wa bolẹ̀ lóòótọ́ ni. Wọ́n á dẹ̀ fẹ́ máa bá yín jà. Àwa ò sì lè afford láti bá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ jà. Ọlọ́run ò ní jẹ́ ẹ ṣiṣẹ́ láéláé. Wala la ilaha illallah. Kábíyèsí, ṣe é rí kẹ́ ẹ sọ pé kí wọ́n lọ ti mọ́ṣáláṣí, kò sáǹfààní kankan tẹ́ ẹ fẹ́ rí ń bẹ. Ẹ gbọ́ kábíyèsí dáadáa, kí lẹ fẹ́ rí ń bẹ ní ìsìn? Ẹ wà wá tá à ń kírun yìí, kẹ wá ní ká mọ́ kírun mọ́. Lóòótọ́ ẹ sọ kinní kan ipe bàbá kírun bí, ṣé kò síbòmí tá a ti lè kírun ni? Kábíyèsí, ibòmí wà tá a ti lè kírun tá a bá kí n bí, ṣùgbọ́n kí ló dé tá a fi ní kí n bí? Ṣá ń lura wa ni? À lura wa. Ṣé coronavirus wà ní? Kò sí. Kí ni oníjà wa mọ́sálásí? Kò sí. Kábíyèsí, ẹ jọ̀ọ́. Torí ẹ kábíyèsí, abẹ́yìn, ẹ mọ̀ ní wọn ti mọ́sálásí. Kábíyèsí, Mùsùlùmí kò tó bẹ́ẹ̀. Ṣé àmọ̀ pé mo sọ yẹn, ṣé àmọ̀ pé mi lẹ́yìn ò tó bẹ́ẹ̀ sà? Mi lẹ́yìn tó bẹ́ẹ̀. Ààrẹ mùsùlùmí, èmi ń bá bá rẹ̀, torí gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yìí, bọ́jọ́ orí mi ṣe kéré tó yìí, èmi ni bàbá wọn, Ọlọ́run ló sì yàn mí. Alhaji Gani Owódùn ní kò tó bẹ́ẹ̀ kó ní kí wọ́n lọ ti mọ́sálásí ọ̀gọ́ òun, torí èmi lọ̀gá rẹ̀. Bó ni ó ṣe á sọ bẹ́ẹ̀? Ó kàn dàbí kí ààrẹ mùsùlùmí Ìbàdàn wá sọ pé kán lọ ti mọ́sálásí ọjà bá. Ha! Ha! Ààrẹ ò tó bẹ́ẹ̀. Kábíyèsí, iṣẹ́ ẹ ti gbọ́. Ẹ̀yin ò mọ̀ pé wọn ò tó bẹ́ẹ̀ ni, bóyá torí pé ẹrù pọ̀ gà ni wọ́n, nítorí pé wọ́n ń jẹ́ ààrẹ. Kábíyèsí sà, ceremonial office ni wọ́n hold. Ó kàn dàbí kí wọ́n fún yàn ní honorary PhD ni. Ṣé mọ̀ pé wọ́n mọ̀ pé òun náà ń dókítà, ṣùgbọ́n ṣé dókítà wá níbí ìta wa òun kọ́? Honorary lóye wọn, kò nítumọ̀ kankan tó jù bẹ́ẹ̀ lọ. Tí wọ́n bá wá pàtàkì oyè yẹn, yẹ pàtàkì, á sì nítumọ̀ láwùjọ. Bí wọ́n bá yẹpẹrẹ, bí wọ́n ṣe ń yẹpẹrẹ ara wọn yìí, wọ́n lè má padà nítumọ̀ mọ́ ńgbà tọ́rọ̀ ìbátan. Kábíyèsí, ẹ gbọ́ bẹ́ẹ̀ lágbọ́yé dáadáa. Ọlọ́run ò ní dà yín láàmú, kábíyèsí. Ọlọ́run sì jẹ́ ẹ ṣe àṣeyọrí. Wala la ilaha illallah. Kábíyèsí, ọ̀rọ̀ kan mo send ẹ̀ sí, tẹ́ ẹ bá gbàgbé. Mo sọ pé kábíyèsí, mo gbọ́ kinní kan, ṣùgbọ́n mi ò rò pé ó lè rí bẹ́ẹ̀. Mo wá send ẹ̀ sí yín. Ẹ pè mí, mi ìbínú, mo tún wá wádọ̀ yín. Mo wá sọ fún yín pé kábíyèsí, ọ̀rọ̀ yìí tí mo send sí yín, mi ò rò pé ó rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ẹ pé àwọn tó ń sọ bẹ́ẹ̀ kan má wí bẹ́ẹ̀ mọ́ o. Kí lọ̀rọ̀ náà? Taofiki Suberu lọ́ba níkà. Kábíyèsí, ẹ gbọ́ dáadáa, mo mọ̀ ọ́mọ̀ dáko ẹni kẹ́ má bàa wò pé àbí ta ni. Ṣe é rí, èmi ò sì dáko ẹ̀ rí, torí pé ẹni tí ò bá nítumọ̀ púpọ̀ nínú ayé, èèyàn ò kí ń fún ní pàtàkì. Ṣùgbọ́n nítorí pé mo fẹ́ kí kábíyèsí mọ ẹni tí mò ń sọ, kábíyèsí, arákùnrin yìí ó sọ wípé ẹ bá àwọn ṣe àdéhùn kẹ́ ẹ tó dórí oyè pé tẹ́ ẹ bá jọba, ẹ bá wọn yọ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Kábíyèsí, mo send ẹ̀ sí yín. Lẹ́yìn yẹn, ó ní gbà tẹ́ ẹ dọba tán, ẹ tún sọ fáwọn pé kẹ́ ẹ jẹ́ káwọn gba ọ̀pá àṣẹ. Tẹ́ ẹ bá ti gbọ̀pá àṣẹ, ẹ yọ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Ó sọ bẹ́ẹ̀. Kábíyèsí, mo send ẹ̀ sí yín. Kábíyèsí, arákùnrin yìí sọ pé ẹ wá gbọ̀pá àṣẹ tán, ẹni ká máa lọ sọ́dọ̀ commissioner police, ká máa lọ ọ̀dọ̀ ọlọ́pàá. Ọlọ́pàá òṣìwò nìyẹn? Kábíyèsí, mo send ẹ̀ sí yín. Ẹ gbọ́, ẹ gbọ́. Ah, ṣé lóòótọ́ làdéhùn wà láàrin yín, kábíyèsí, pé yọ lè mọ́ mú? Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ yìí, ẹni yìí fẹ́ kó bá yín ni? Tó dẹ́mi mọ̀ pé ẹ lè sọ bẹ́ẹ̀, kábíyèsí. Àmọ́ ló ń wóróworó. Ṣé ẹ kú mọ̀ pé jọ́tán fẹ́ mú ilé ọtí wọ́n ti mú? Bóyá ńgbà tó yó tán náà ló wí bẹ́ẹ̀, àmọ́. Kábíyèsí, bí ọba wa rí bẹ́ẹ̀, jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ẹ̀ ládéhùn pẹ̀lẹ́ nìkankan, torí pé ìṣesí yín, àwọn èèyàn rò pé àdéhùn tẹ ẹ nílẹ̀ fẹ́ pé pẹ̀lú ọkùnrin yẹn. Wọ́n rò pé ládéhùn pẹ̀lú ẹ̀ lóòótọ́. Kábíyèsí, Ọlọ́run ò ní yẹpẹrẹ yín. Ìtẹ́ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ìtẹ́ ńlá ni, kò gbọ́dọ̀ bàjẹ́. Kò bàjẹ́ lánàá lórí àwọn bàbá yín, kò bàjẹ́ lórí àwọn bàbá bàbá yín, kò ní tọwọ́ yín bàjẹ́ lógo Ọlọ́run. Ìtàn tí yóò da, Ọlọ́run ò ní jẹ́ wọ́n sọ ń pa ti yín. Kábíyèsí, àwọn kan ń pa ìtàn fún yín, kábíyèsí, wípé tẹ̀fsíìrì táwọn ń ṣe láàfin ọ̀ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Wọ́n ní bàbá Aláwìyé ló gbé kúrò nídìí àjàgbọ́n tí wọ́n fi gbé wá nu mọ́sálásí, bó sì jẹ́ ìṣó ẹran lórí ló ní wọ́n gbé lọ, pé àwọn ẹlẹ́ran wọ́n ń ṣe tẹ̀fsíìrì fún. Bàbá, bó bá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ṣé báwọn bàbá yín sì ti yọ̀ǹda kan máa wá ṣe nínú mọ́sálásí? Ẹ̀yin èyí lé àwọn wọn kú òun bẹ̀. Bàbá, ẹ mọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ń rò. Wọ́n rò pé ẹ mọ̀ọ́mọ̀ fẹ́ pín wa sí méjì kóhun wa má bàa ṣọ̀kan, kẹ́ ẹ lè fi da ẹ̀sìn rú, nítorí ẹ̀yin tó wà lánìyàn ti yín Christianization. Tèmi sì sọ pé Christianization ò sí lẹ́mìí yín. Wọ́n rò pé ẹ mọ̀ọ́mọ̀ ni, pé nígbà tí n bá dismember wọn, tí mo disintegrate wọn, tẹnu wọn ò bá kò, ẹ̀sìn wọn ò ní lè ní lọ síwájú.
Àwọn èèyàn rò pé ẹ mọ̀ọ́mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ń wí bẹ́ẹ̀, ṣùgbọ́n mo ń disabuse mind wọn pé láyé Òrùmọ̀gẹ́gẹ́ ò jẹ́ ṣe bẹ́ẹ̀, torí mo mọ̀ pé ẹ̀ ní fẹ́ kẹ́sìn wa lo ẹ̀yìn, torí bẹ́ẹ̀ ṣe fẹ́ kẹ́sìn Kìrìsìtẹ́nì lo ẹ̀yìn náà lẹ̀ ní fẹ́ kẹ́sìn Islam lo ẹ̀yìn. Kábíyèsí, ṣé ẹ mọ̀ pé ẹ wí kinní kan fún mi pé ẹ̀ ní bá wa kírun, ẹ̀ ní dé mọ́sálásí, kò sí ní tó kàn yín pẹ̀lẹ́sìn wa, ẹ̀ kírun, ẹ̀ wá mọ́sálásí? Yes, inú wa sì dùn sí torí pé a mọ̀ pé Kírísítẹ́nì kílẹ̀ fẹ́ wá mú mọ́sálásí tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ̀yin tẹ́lẹ̀ ní kírun, tẹ́lẹ̀ ní wá mọ́sálásí, ìfẹ́ ẹ̀sìn wa wo lẹ wá ní tẹ́ ẹ fi ní kọ́ máa wá ṣe tẹ̀síìrì láàfin? Kábíyèsí, ẹ jọ̀ọ́, afọlọ́nbẹ̀yìn kò wú àwa kílùú yìí dàrú, Ọlọ́run ò sì ní jẹ́ ó dàrú mọ́ yín lórí. Kábíyèsí, ṣáà gbogbo ìtàn tí wọ́n ń pa tẹ́ ń gbọ́ wọn yẹn, wọn ò nífẹ̀ẹ́ yín, wọn ò nífẹ̀ẹ́ yín o. Ṣe ẹ rọrọ̀ tí mo lọ́kùnrin lọ́ba ní kẹ̀ẹ̀kan yẹn sọ? Ṣe mọ̀ pé tá a bá gbé fún senior advocate tí wọ́n wá study ẹ̀, tá a bá gbé e lọ kóòtù, ṣó dáa kọkùnrin yìí wá implicate yín pò tọ́ ni, táwa sì mọ̀ pé rọ́ ló ń pamọ́ yín, tọ́ra a mọ̀ pé ẹ̀ ní ṣe bẹ́ẹ̀. Ọlọ́run bá wa dúró tì yín, kábíyèsí. Kábíyèsí, mo dọ́rọ̀ yẹn dúró bẹ́ẹ̀ torí pé mo wojú aago, ọ̀rọ̀ sì kù tó pọ̀ bíi ẹlẹ́nu hànàhànà ti bí. Ṣe é rí gbogbo àwa mùsùlùmí, ẹ jẹ́ a gbọ́ dáadáa, ẹ gbọ́ ọ̀rọ̀ yìí. Mi ní padà kẹ́ àyàtà kọ́kọ́ tí mo ní màá sọ̀ túmọ̀ ẹ̀ fún wa, ẹ jẹ́ ń fi yẹn lẹ̀. Ẹ gbọ́ àdìsí ànábì. Gbogbo àwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́ mò ń bá wí o, àtẹ̀yìn tẹ́ ẹ jókòó láàfin, tẹ́ ẹ wà nù mọ́sálásí, bá a bá parí Ramadan, ẹ yóò tún ṣé àtún ní bẹ̀rẹ̀ jímọ̀ ńbẹ̀, ẹ bẹ̀rẹ̀ jímọ̀ ńbẹ̀, táwọn Christian náà wá débẹ̀ páwọn náà fẹ́ bẹ̀rẹ̀ tàwọn, bíṣọ̀pù tó fẹ́ lò kó fáwọn oníṣẹ̀ṣe náà láàyè mi. Ìfẹ́ wo lẹ rò páwọn tó ń jókòó tì í nísìnyí? Ó dẹ̀ gbélé dáadáa, ẹbí bàbá rẹ̀ àgọ́ léèrè tí mo fẹ́ wí. Bàbá rẹ̀ àgọ́ pè mí, wọ́n fi fídíò kan hàn mí pé ìmọ̀mọ̀ yìí náà ẹ̀gbọ́n tẹ́ wí. Kí n mo sì sọ? Mo sọ lórí mímbàrí, mo ní nínú Kùránì tiwa, Ọlọ́run sọ pé àwa mùsùlùmí nìkan láwà àlìjánnà. Ṣé mo sì sọ? Tí Kùránì wá sọ nìyẹn. Kùránì wá sọ pé ẹ̀yin ò ní wọ̀. Kí wá ní problem tèmi pẹ̀lú yẹn? Ṣé bí wọ́n máa ń sọ ní ṣọ́ọ̀ṣì tiyín náà pé "For God so loved the world", John 3:16, gbà Olúwa fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí inú rẹ̀ kan ṣoṣo fún wa, pé ẹni tó bá tẹ̀lé kì yóò ṣe kinní kan, ṣùgbọ́n ní iyì àìnípẹ̀kun. Ebi iyì àìnípẹ̀kun yẹn náà níjọba ọ̀run tẹ́yìn náà fẹ́ wọ̀. Ṣé bẹ́ẹ̀ ní táwa náà ò bá rìn nílànà Kìrìsìtẹ́nì àníwọ̀jọba ọ̀run tí wàá ṣe lè máa bí yín nú? Àkíni tí wàá ń bí yín nú fún? Bẹ́ẹ̀ náà ń sọ bẹ́ẹ̀ ń ṣọ́ọ̀ṣì yín. Àmọ́ tó wà nú ẹ̀sìn wa mò ń sọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló ń bí bàbá rẹ̀ àgọ́ nù pé mo sọ tó wà nú ẹ̀sìn wa? Ẹ wá gbọ́, ẹ gbọ́ dáadáa o. Ẹ wá wo bàbá rẹ̀ àgọ́ yìí tí wọ́n nífẹ̀ẹ́ ẹ̀sìn títí wa, tí wọ́n fi hàn mí pé ṣé ní tí mo sọ yìí dáa. Bàbá rẹ̀ àgọ́ wa ń jókòó sí tẹ̀síìrì tiyín, so ìfẹ́ ẹ̀sìn wa náà ní débẹ̀ náà fi ń jókòó tì yín. Bàbá rẹ̀ àgọ́ kò ní bàjẹ́ fún yín láéláé, ṣùgbọ́n ẹ rántí, ẹ̀yin náà bímọ. Ẹ wá gbọ́, gbogbo àwa mùsùlùmí, ẹ gbọ́ dáadáa. Ànábì ní ìdàltákọ̀lì mùsùlùmán, ẹ máa gbọ́ dáadáa, ìdàltákọ̀lì mùsùlùmán bisayfihima, bí mùsùlùmí méjì bá pàdé ara wọn, àwa mùsùlùmí là ń bára wa sọ̀rọ̀ báyìí, tí mùsùlùmí méjì bá pàdé ara wọn tí wọ́n yọ dà síra wọn pé màá pa ẹ́ ni, màá pa ẹ́ ni, ha, tí pàkó yìí múdà lọ́wọ́ tó yọ sí lè mọ́mù, tí lè mọ́mù náà múdà lọ́wọ́ tó yọ sí pàkó yìí, ẹgbọ́n tí ànábì sọ: falqatil wal-maqtul finnar. Bẹ́ẹ̀ nìkan bá pa ẹnìkejì náà, àwọn méjèèjì ni wọ́n wọ̀ náà. Bí lè mọ́mù bá pa pàkó yìí, pàkó yìí àti lè mọ́mù ọ̀ wọ̀ náà. Bí pàkó yìí bá pa lè mọ́mù, pàkó yìí àti lè mọ́mù ọ̀ wọ̀ náà, torí pé mùsùlùmí jọ ni wọ́n. Ẹ wá gbọ́, àwọn sàábé wa ní, wọ́n ní hadal qatil fama balul maqtul. Agbọ́ ti ẹni tó pààyàn, ẹni tí wọ́n pa ń kọ́? Ànábì ní innahu kana harisan qatla sahibihi, ẹni tí wọ́n pa náà fẹ́ pa ẹnì kejì ẹ̀ ní ọwọ́ tí ẹ̀ yá jù lọ ni.
Àníyàn àwọn méjèèjì lọ́lọ́run ó fi dà wọ́n ná tó bá dàlùkì àmọ́ Ọlọ́run. Gbogbo àwa mùsùlùmí, ẹ má jà bára wa jà mọ́. Bá a bá fi bára wa jà báyìí tí kálukú wa bọ́ sálìkì àmọ́ Ọlọ́run, ee, àánú Ọlọ́run ní gbogbo wo òfin ní wọná. Pákó yìí kó àwọn tó kó sáàfin kú òun bẹ̀ àti kìlọ̀ tiwa fún ẹ. Tó o bá kó wọn kú òun bẹ̀, ìwọ àti wọn nìkan ló kù tẹ́ ẹ wọ̀nà, torí ipá wa ti kìlọ̀ fún ẹ báyìí. Àrí àgò, tó bá jẹ́ yín lẹ gba ọba nímọ̀ràn, mi ò lẹ́yìn lẹ gbà wọ́n mọ̀ràn, ó bá jẹ́ yín ni lẹ ní kí wọ́n ṣe bẹ́ẹ̀. Àrí àgò, ẹ sọ pé nu yín ò gbà á nígbà tí bàbá àná ń bẹ láyé láti control Ṣọ̀ún o. Ẹ sọ bẹ́ẹ̀ o. Ìyálòde, tó bá jẹ́ yín ni ẹ sọ fún, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ẹ tó bẹ́ẹ̀ nígbà tí bàbá àná ń bẹ láyé o. Ṣé Ajagungbadé ọ wà láyé, tẹ̀fsírì kan wà máa lọ nínú ààfin, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀. Ha! Ọlọ́run o, Ọlọ́run o, bá wa kẹ́ Ajagungbadé, bá wa forí jì Ajagungbadé. Allahumma firi lahu warhamhu wa'afihi wa'fu anhu wa wasi' madkhalahu wa akrim nuzulahu. Allahumma naqihi min adh-dhunub kama yulaqqa thawb al-abyad min ad-danas. Allahumma ba'id bayna wa bayna khatayahu kama ba'adta bayna al-mashriq wal-maghrib. اللهم ألحقه مع الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. اللهم تجوز عن سيئاته، اللهم تجوز عن سيئاته، اللهم تجوز عن سيئاته برحمتك يا أرحم الراحمين. Bára yìí ò bá ṣe dáadáa mọ́, àrántí èrò ọ̀run. Ọlọ́mọṣẹ́ àdúró tì wá. Pákó yìí, Sùrájù tó kó àwọn mùsùlùmí lọ ààfin nínú àwẹ̀, kó wọn kó mbẹ, kó má bàa rojọ́ níwájú Ọlọ́run. Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, mùsùlùmí àpín sí méjì báyìí kẹ́ ẹ tó dé. Ẹ má pín wa méjì. Bá a bá ń jà, ẹ lè bá wa dá sí i torí pé ẹ ní mọ̀ ń pa ẹ̀sìn wa. Ajagungbadé, mùsùlùmí ni wọ́n, wọ́n sì ní mọ̀ ń pa ẹ̀sìn wa. Òun ni wọ́n fi láǹfààní àti dá sí i. Pásítọ̀ Rìdíìmù ni yín, ẹ̀sìn wa ò yé yín. Ẹ fi wálẹ̀, ẹ fi wálẹ̀. Bá a bá ń jà ń gbò bá yá parí ẹ̀ láàrin ara wa. Kò kàn yín kábíyèsí, Ọlọ́run ò ní dà yín láàmú. Ẹ wo nǹkan. Gbogbo ẹ̀yin tẹ́ ń jókòó láàfin, ẹ máa bọ̀ mọ́sálásí, àlè ẹnìkankan. After all, ìkànnù yín wà láàrin wa, làdáni ló jókòó yìí. A mọ̀ pé làdáni ò sí pẹ̀lú wa. A mọ̀. Ebi làdáni náà máa ń jókòó láàfin níbi tẹ̀fsíìrì yín, tẹ̀fsíìrì ọ̀tẹ̀ tẹ̀ dálẹ̀. Àwọn ebi làdáni ló jókòó yìí, àtòrí ẹ̀ lé làdáni. Ṣé bẹ́ẹ̀ yèmí ni làdáni ń dúró sí ti ń ṣèkámọ̀ ń gbogbo ìgbà? Ẹ̀rù ẹ̀ ò bà mí kó láburú tó lè ṣe sí mi, bó bá sì ní lẹ́mìí yóò fi ṣe rẹ̀ ni. Ẹ máa gbọ́, ẹ̀yin náà ẹ máa bọ̀. Bẹ́ẹ̀ bá dé lónìí, pàkó yìí bó dé lónìí, ẹnìkan ò ní lé ọ, máa bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ, ẹ máa bọ̀. Kábíyèsí, kò tẹ́ gbogbo mùsùlùmí àgbáyé lọ́rùn pé ẹ pín wa sí méjì, torí ẹ̀yin lẹ pín wa méjì. Bẹ́ẹ̀ bá fún wọn láyè láàfin ni wọn ò ní ṣe bẹ́ẹ̀. Kábíyèsí, àtúnwá ń hu nǹkan gbọ́ à lórí bẹ́ẹ̀ o. À ń gbọ́ pé wọ́n láwọn náà fẹ́ lọ kí yídì mi kan, à ní gbà o. Yídì general, à kí yídì ń bẹ̀ mọ́. Yídì òun páànù, ibẹ̀ ni gbogbo àwọn mùsùlùmí gbà pàtì máa kírun. Ẹnìkan kọ́ máa lọ yídì general o. Kábíyèsí, ìlú ò ní túmọ̀ yín lórí. Ẹ sọ fún wọn. Ta ni ó tiẹ̀ kí nu wọn náà? Ta ń lè mọ́mù tí ó kì? Ta wọ́n yàn tí ó kì? Lọ kí wò bí wọ́n lè mọ́mù Ògbómọ̀ṣọ́ ni bẹ́ẹ̀ mi ni ọmọ. Ìwọ lọ kí. Kábíyèsí, ọjọ́ lọ. Kábíyèsí, ẹgbọ́n tí mo fẹ́ wí dáadáa, kábíyèsí, mo nífẹ̀ẹ́ yín gan, ẹ̀yin náà sì mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín. À, mo nífẹ̀ẹ́ yín gan o, mo nífẹ̀ẹ́ yín gan o. Níbi mo nífẹ̀ẹ́ yín dé, mo tún ní orin tí mo rọ fún yín tí mò ń dá fi ṣàdúrà fún yín gbà tẹ́ ẹ dé. Ọba wa tí a wí, ọba tí dé. Ta mo sọ bẹ́ẹ̀ fún rí? Àáfàá mi tó kọ́ mi ń kéwù sọ bẹ́ẹ̀ fún.
Bónílé pọ́n baálé àníládá, baálé ejò pọ́n baálé àrírọ̀rùn, àwa tá à ń pọ́n baálé ká máa ṣòfò ọmọ. Kábíyèsí, ẹ̀ mọ̀ túmọ̀ ẹni. Ìtumọ̀ ẹni pé bẹ́ẹ̀ mi náà bá ń kọ́ tí mi ò pọ́n yín lé, mo fẹ́ ṣòfò ọmọ nìyẹn náà. Ẹ̀ mọ̀ túmọ̀ ẹni kí n wá kọ́ adúrú orin tó tó bẹ́ẹ̀ yẹn fún yín, ẹ̀ mọ̀ pé fẹ́ ni. Kábíyèsí, ẹ má jẹ́ kẹ́nìkan kan dàárín wa rú. Mo nífẹ̀ẹ́ yín, ẹ̀yin náà nífẹ̀ẹ́ mi. Ẹ wo bó ṣe fit yín tó nígbà tẹ ẹ dénjọ́ tẹ ẹ kọ́kọ́ dé tí mo wá bá yín láàfin tá a dúró lẹ́gbẹ̀ẹ́ ara wa. Ẹ lọ wo orí péèjì The Nation. The Nation gbé síbẹ̀ báyìí ní tán ya fọ́tò èmi àti yín síbẹ̀. Ó pọ́n yín lé. Ẹ wá lé mi kúrò lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ lé, ẹ lé, ẹ lé a PhD holder kúrò lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ wá gbé ọmọ ẹ̀yìn ọkọ̀ sẹ́gbẹ̀ẹ́. Ṣó jọ yín? Kábíyèsí, ṣó fit yín? Kò fit yín, kò fit yín. Kábíyèsí, mo nífẹ̀ẹ́ kábíyèsí wa gan, ṣùgbọ́n kinní kan wà tí mo notice. Kábíyèsí, ẹ̀ ń lo different stroke for different folk, kò sì dáa. Kí ni ìtumọ̀ ẹ̀? Ẹ bi mí léèrè, ẹni kí n fún yín nímọ̀ràn lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. Mo ní kẹ́ ẹ sọ fún wọn, àwọn tí wọ́n ń bínú lé wa, wípé ẹni tí bàbá yín ti ṣe, ó ti ṣe nù, ẹ sì ní túṣẹ́ bàbá yín wò. Mo wí bẹ́ẹ̀ fún yín náà, ẹ sì lẹ́ẹ̀ní ṣe, ẹ lẹ́ẹ̀ lè ṣe náà. Mo no problem. Ṣé bí n tẹ́ ẹ lẹ́ẹ̀ní ṣe lórí ọ̀rọ̀ àwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́ lórí ìmọ̀ọ́mù lẹ ṣe lórí ọ̀rọ̀ àwọn seminary? Àwọn seminary àtolóṣùpà wọ́n ń jà sílẹ̀ seminary, wọ́n kó wádọ̀ yín. Ṣé bí n tẹ́ ẹ sọ fọlọ́ṣùpà ni pé n táwọn bàbá yín ṣe lẹ́ẹ̀ṣe, káwọn olóṣùpá lọ sinmi, kí seminary máa bá kínní wọn lọ? Ẹ ṣe sọ bẹ́ẹ̀ fáwa? Ẹ ṣe sọ bẹ́ẹ̀ fáwa? Ó yẹ kẹ́ ẹ sọ bẹ́ẹ̀ fáwa náà. Àpẹẹrẹ bẹ́ẹ̀ pọ̀, kábíyèsí, tá a lè máa mú wa. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún kábíyèsí. Ní ìparí útúbà alákọ̀ọ́kọ́, torí pé mò ń bọ̀ wá ṣe útúbà ẹlẹ́kejì, ṣe é rí, mo ṣàdúà, mùsùlùmí Ògbómọ̀ṣọ́, Ọlọ́mọ dàrin wa rú. Gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run bá wa paná ẹ̀. Muslim community Ògbómọ̀ṣọ́, Ọlọ́mọ jẹ́ ó dàrú. Wala la ilaha illallah. Àwa bẹ̀rẹ̀ ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, Ọlọ́mọ bá tiwọn náà jẹ́, Ọlọ́mọ ṣàbáwá dúró tiwọn. Wala la hawla wala quwwata. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum.